Gbogbo orú eré tó bá léwu lè kọ sá tó fi ń sá fún kú, tó bá dijọ́ kan, ó padà pàdé kúnjọ́ kan náà ni.
ثم تردون إلى علم الغيب والشهادة.
Bí àwa tí wọ́n lọ létà jòkó wọn yìí, bí wọ́n ti pàdé ẹ̀ lójijì, bẹ́ẹ̀ lèmi pẹ̀lú rẹ̀ náà lápàdé tiwa náà lójijì ńjọ́ kan.
فينبئكم بما كنتم تعملون.
Ẹ bá wí. Ee, bí ó kó bẹ́ẹ̀ máa.
فينبئكم كنتم تعملون.
Ààrẹ lòmíì ó ti pé 20 years, ẹlòmíì ti pé 30, ẹlòmíì ti pé 40, ẹlòmíì ti pé 50. Ǹjẹ́ gbogbo iye ọdún tó ti lò yẹn, ǹjẹ́ o lè lórú rẹ̀ padà mọ́?
إن الموت الذي
Wọ́n náà máa bira rẹ̀.
تفرون منه.
Àwọn kan ni wọ́n lànà kó tó dòní, tó bá padà yá gbogbo wa yìí náà.